الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قال عيسى بن مريم يا بني إسرائيل إني رسول الله إليكم مصدقا لما بين يدي من التوراة ومبشرا برسول يأتي من بعد اسمه أحمد. فلما جاءهم بالبينات قالوا هذا سحر مبين. ومن يظلم ممن افترى على الله الكذب وهو يدعى إلى الإسلام والله لا يهدي القوم الظالمين. يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. صدق الله العظيم.
الله أكبر.
أعوذ بالله من الشيطان الرجيم.
الله.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
اللهم لا سهل إلا ما جعلته سهلا.
الله.
وأنت تجعل الحزن إذا شئت سهلا يا أرحم الراحمين.
آمين.
آمين.
بسم الله الفتاح. ربي أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق.
آمين آمين آمين.
واجعل لي من لدنك سلطانا نصيرا.
آمين آمين يا الله.
اللهم إني استودعتك ما علمتنيه فاردده إلي عند حاجتي إليه.
آمين يا الله.
ولا تنسني يا رب العالمين.
آمين يا الله.
آمين.
فوجد عبدا من عبادنا آتيناه رحمة من عندنا وعلمناه من لدنا علما.
آمين. آمين آمين يا الله رب العالمين.
الحمد لله.
الحمد لله.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Ọba ọlọ́lá jùlọ, ọba tó ṣe wá lóore léyìí tó jẹ́ pàápín oore. Oore náà tọ́lọ́wọ́n bá ṣe wá tó jẹ́ pàápín oore, òun náà ní oore Islam.
الحمد لله.
Lóòótọ́ làwọn ìdẹ̀ra pọ̀ onírúurú dẹ̀ ni. Àmọ́ ni'matul Islam òun ni a'zamu ni'amillahi ala ibadi. Èyí tó pé parí tọ́ka àyàtán nínú gbogbo rẹ̀ òun náà ni kéèyàn jẹ́ mùsùlùmí.
الحمد لله.
Adúpẹ́ Islam náà.
الحمد لله.
Ọlọ́run kó má jẹ́ ká fi Islam pàtàn.
آمين يا الله.
Ọlọ́run kó jẹ́ ká rí Islam kárí múdélé.
آمين يا الله.
Ọlá la ilaha illallah.
آمين.
Ọlá Muhammad Rasulullah.
صلى الله عليه وسلم.
Ọlá sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم.
Lẹ́yìn náà ìkẹ́ Ọlọ́run àti ìgẹ́ Ọlọ́run kó máa bá ọlọ́lá jùlọ ànábùwà Muhammad.
صلى الله عليه وسلم.
Mo rò pé àwọn èèyàn yóò bá ànábì jù báyìí lọ ni.
Sallallahu alayhi wa sallam.
Torí pé torí ànábì yẹn náà òun la fi jòkó.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run kó bá wa kí ànábùwà Muhammad.
Sallallahu alayhi wa sallam. Àmín.
Ọlọ́run tó ti ṣe wá lọ́mọlẹ́yìn ànábì, Ọlọ́run kó má tún padà sọ wá dọmọlẹ́yìn nǹkan míì mọ́.
Àmín.
Gbogbo àwọn sahabatul kiram, ìkẹ́ Ọlọ́run ìgẹ́ Ọlọ́run kó máa bá gbogbo wọn.
Àmín.
Gbogbo àwọn àlùfáà wa, àwọn olóore wa, àwọn tó ṣe dáadáa fún wa, nínú wọn ni bàbá wa almarhum inshallah Sheikh Adam Abdullahi Al-Ilori.
تغمده الله برحمته آمين.
Ọlọ́run kó má bà ilé bàbá náà jẹ́.
آمين.
Ọlọ́run kó dẹ̀ má da ilé náà rú.
آمين يا الله.
Gbogbo àwọn nǹkan tí wọ́n fi kalẹ̀, Ọlọ́run kó má nawọ́ bàjẹ́ tó ẹnì kankan wọn.
آمين.
Bẹ̀rẹ̀ látọ̀dọ̀ bàbá wa àgbà, bàbá wa Mudirul Markaz.
أدام الله حياته.
Habibullahi Adam Abdullahi Al-Ilori.
حفظه الله ورعاه.
آمين.
Ọlọ́run kó bá ní ṣàlékún àlàáfíà wọn.
آمين.
Wala la ilaha illallah.
آمين.
Wala Muhammadu Rasulullah.
صلى الله عليه وسلم.
Wala sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Àwọn bàbá wa àgbà, bàbá wa Ubandoma.
أدام الله حياته.
آمين.
Sọ ṣe wípé ìkàlẹ̀ yìí ìkàlẹ̀ wọn ni, ààyè wọn ni. Ọlọ́run kó má ṣe bá wa ṣàlékún àlàáfíà wọn.
آمين.
Ọlọ́run kó má dàgbàrú mọ́ wọn lọ́wọ́.
آمين.
Wala la ilaha illallah.
آمين.
Amrun mukbilun mudbirun ma'an. Àlámọ̀rí náà ó dojú kọ ni, ó sì da ẹ̀yìn kọ ni. Mi ò wá mọ bo ni kí n ti mú un. Àmọ́ èyí tó dá mi lójú tí gbogbo tí mo mọ̀ pé gbogbo àwọn àlùfáà wa ń kalẹ̀, àwọn bàbá wa ò ní bínú sí náà ni pé kí n gbé e látọ̀dọ̀ bàbá wa àgbà. Sọ̀wọ́ bọ̀ nǹkan tí mo fẹ́ ṣe, mo fẹ́ ṣe pápápá ni. Yóò wu àwọn àlùfáà wa Sheikh Adam ebe ká nara.
الله حياته.
آمين.
Àmọ́ àyè àti nara náà mi rò wípé yóò wà dáadáa torí pé rọ́ìdì ti ń mú àwọn wọ́n ti múṣẹ́ wá bá mi. Ẹ gbà á bọ́lọ̀ ń bá ti ní kí bí kalẹ̀ àwọn àgbàlagbà bó ti gbọ́dọ̀ máa rí náà nù ni. Sọ mi ò mọ nǹkan tí mi ò bá sọ ń pa bàbá wa àbí bí mi ò bá ti ṣàdúà fún wọn. Torí pé gbogbo nǹkan tí mi ò bá ní kí n fi ṣàdúà, gbogbo ẹ̀ náà lọ́lọ́run ọba ti ṣe.
Allah.
Allahu akbar.
Wọn Lárúbáwá kan níjọ́ kan ó lọ sínú igbó, ràkúnmí ẹ̀ wá sọnù, ilẹ̀ wá ṣú, ó ń wá ràkúnmí náà káàkiri títí tílẹ̀ fi ṣú, kò mọ nǹkan tó ń fẹ́ ṣe. Nígbà tílẹ̀ wá ṣú, Ọlọ́run kàn ní kí òṣùpá yọ ni. Nígbà tó òṣùpá yọ, inú Lárúbáwá yẹn wá dùn gan-an, kò mọ nǹkan tó fẹ́ sọ. Ó wá kọjú sókè ń sọ fún òṣùpá náà wípé madha aqulu wa qawli fika dhu hasari.
ماذا أقول وقولي فيك ذو حصر.
Wa qad kafaytani at-tafsila wal jumala.
وقد كفيتني يا التفصيل والجملا.
In qultu la zilta marfu'an fa anta kadha.
إن قلت لا زلت مرفوعا فأنت كذا.
Aw qultu zanaka rabbi fa huwa qad fa'ala.
أو قلت زانك ربي فهو قد فعل. أو قلت زانك ربي فهو قد فعل. ماذا أقول؟
Ó ní nísìnyí kí ni kí n máa sọ fún òṣùpá tí mò ń wò lókè yìí?
وقولي فيك ذو حصر.
Ọ̀rọ̀ ti wà limited.
وقد كفيتني التفصيل والجملا.
Ó jẹ́ lè mọ nǹkan tí mo lè sọ mọ́, kò sí mo ti fẹ́ ṣàlàyé, kò sí òsirú júmùlà náà tí mo lè lò mọ́ nísìnyí báyìí.
إن قلت لا زلت مرفوعا فأنت كذا.
Ó ní tí n bá kọjú sí ọ, tí n bá sọ fún ọ kí la zilta marfu'an, pé ò ní yẹ ò ní gbò, òkè náà ló mọ wà, fa anta kadha, òkè náà nìràwọ̀ wà tẹ́lẹ̀ lòṣùpá wà.
أو قلت زانك ربي فهو قد فعل.
Ó ní àbí tí n bá ní pé kọ́lọ́wọ́n ọba mi ó bá mi beautify rẹ, kó fún ọ ní ọ̀ṣọ́, Ọlọ́wọ́n ọba ti ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀ náà.
الله.
Ó wá ṣe déédéé irú bóni náà ti rí.
الحمد لله.
Ó rí i pé nínú àwọn àlùfáà wa tí wọ́n sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pọ̀, ọmọ mẹ́ta ni bàbá wa bí. Alhamdulillah pé mi náà jẹ́ kan nù wọn.
الحمد لله.
Inú ọmọ àfi ìwà bí.
Bẹ́ẹ̀ni.
Níjọ́ ní ìta pàdé gbẹ̀yìn lọ́dọ̀ àwọn nìkọ́ọ̀bà ní sùúrù lérè. Wọ́n ní kí n sọ nípa ṣàkíyà Sheikh Adam. Mo wá ṣe wá sí tán, bàbá wa sọ fún mi wípé wọ́n wá sọ lójú gbogbo àwọn èèyàn pé orú àfa yìí tí bá ti ń lò lòkulò nísìnyí, tí bá ti ń fọtí lóògùn àbí tí bá ti ń ṣe nǹkan tí ò dáa ni, ìmọ́lẹ̀ yìí ò ní sí lára rẹ̀.
Allahu akbar. Allahu akbar.
Alhamdulillah, ìkìlọ̀ ní níjọ́ náà àti ṣe síwájú ìjọ́ náà o, àmọ́ láti gbà náà àdé díẹ̀.
Alhamdulillah.
Takiriru ni hayakumullah.
Ọlọ́run kò má ṣe àjẹkárí bàbá wa pẹ́.
Amina ya Allah.
Èyí tá a máa tọrọ fún yín gbogbo ìgbà náà ní àlàáfíà àti ìṣọ́ Ọlọ́run, torí pé èyí máa ṣe mí gbogbo ìgbà lórí social media. Lónìí ẹ ti bá bàbá lọ́yọ̀ọ́, ọ̀la ẹ ti bá wọn nìbàdàn, ọ̀túnla ẹ ti bá wọn nílọrin, ẹ máa wá rí wọn káàkiri. Bẹ́ẹ̀ náà lẹ́ ti máa wá rí wọn káàkiri, wọ́n tún kó Nàìjíríà náà lórí dáwà yìí náà ni.
Allahu akbar.
So, èyí táwí fọlọ́ náà ni pé kọ́lọ́n kó máa pa ọ̀nà mọ́ fún yín.
Àmín.
Ahlan wa sahlan.
Amina.
Ọlọ́run kó máa fi ṣọ́ ẹ̀ṣọ́ yín.
Amina.
Ọlọ́run kó wọlé orúkọ rẹ̀ tí jẹ́ Alhafiz.
Àmín.
Ọlọ́run ló bá aṣọ. Ọlọ́run kó wọlé orúkọ Ọlọ́run tó ń jẹ́ Hafiz. Alfaawa Asaadi ó ní Alhafiz alladhi hafiza ma khalaqa wa ahata ilmuhu bima awjada
Allah.
wa hafiza awliya'ahu min wuqu'ihim fi dhunubi wal alakat
Allah.
wa latafa bihim fi alharakati wa sakanat.
Allah.
Ó ní Ọlọ́run ní jẹ́ olùṣọ́ ní máa ṣọ́ nǹkan tó dá, ó fi mímọ́ rẹ̀ ó fi rọ kiri ká gbogbo nǹkan. Ọba náà ní máa wá ṣọ́ àwọn wòlíì rẹ̀, kò ní jẹ́ wọ́n jábọ́ sínú ẹ̀ṣẹ̀, kò ní jẹ́ wọ́n parun. Ní púpọ̀ gbà àwọn èèyàn máa lérò wípé majmu'atul malumat bẹ́ẹ̀ yẹn ti mọ kéwú tó, torí pé nǹkan tó ń jẹ́ kéwú màlúmọ̀ ni, information ló ń jẹ́ kéwú. Àwọn èèyàn máa wá lérò pé bẹ́ẹ̀ yẹn bá ti mọ kéwú tó náà lọ́lọ́wọ́n bá ti máa ṣọ́ àbí ní rárá o. Tọ́lọ́run bá ṣọ́ yẹn lára tí ò bá ṣọ́ àkídà rẹ̀ kò sáburú tó tó láyé.
Allahu akbar.
Tọ́lọ́run bá da sáàrú mọ́ yẹn lọ́wọ́ kò sírin aburú tó tó. Àfa kan ọmọ Saudi ni, ó dẹ̀ kéwú ní Masar, a máa pè é ní Abdullahi al-Qasimi. Àbá Abdullahi al-Qasimi yóò bẹ̀rẹ̀ dáadáa, àmọ́ Ọlọ́run ò jẹ́ ogun rẹ̀ dáadáa.
Allah.
Allah.
Níjọ́ tó kọ́kọ́ bẹ̀rẹ̀ ayé rẹ̀, ọkọ̀ tíra kan, ó pe tíra náà ní As-Sira' bayna al-Islam wal-Wathaniya, the conflict between Islam and paganism. Níjọ́ tó kọ tíra náà, gbogbo ayé níyìn, gbogbo ayé ní sọ dáadáa ń pa rẹ̀.
Allah.
Hatta táwọn kan fi sọ ń pa rẹ̀ wípé dafaha bi hadhal kitab mahral janna. Wọ́n ní tíra tó kọ ni wọ́n ló fi gbé àlìjẹ́nà ń yàwó fi sanwó orí àlìjẹ́nà.
Allahu akbar.
Wọ́n yìn títí wọ́n ṣe sànáwù fún ní gbogbo alamul islami tó tún fi dé àwọn manabiru haram ní haram Maka, haram Madina ni wọ́n ti ń ṣe sànáwù fún. Àmọ́ngbà tọ́lọ́ wọn bá fẹ́ dé sí i, tọ́lọ́ wọn bá fẹ́ ba tiẹ̀ jẹ́, ó kàn bẹ̀rẹ̀ sí ní criticize gbogbo nǹkan tó ti dáa tó ti ṣe ni.
Allah. Allah.
Allahu akbar.
So, ó bẹ̀rẹ̀ sí ní support àwọn atheist, àwọn mulhiduna, ó bẹ̀rẹ̀ sí argue against ẹ̀sìn, ó bẹ̀rẹ̀ sí criticize wùjúdù Ọlọ́run, bíbẹ́ Ọlọ́run, ló fi padà kọ tíra kan tó pe tíra náà ní Adhi iyal aglal. Ó ní these are the shackles, these are the cuffs. Ó ní inna dina Allahi asarun wa aglalun wa kuyud.
Waliyadu billah.
Wal iyadhu billahi min dhalik.
Àmín.
So tọ́lọ̀ wọn ò bá ṣọ́ ẹrú àbí tó bá ṣọ́ tí ò bá ṣọ́ àkídà rẹ̀, aburú ńlá ló ṣe fún.
Ibi tẹ́ ẹ ti lọ́nu.
Ibi tá a ti lọ nìyẹn. Pé Ọlọ́run kó má ṣe máa bá wa ṣọ́ bàbá wa.
Hayyakumullah. Amina.
Láàfin máa da níwákà fún bàbá wa pé bàbá wa àlùfáà ńlá. Ọlọ́run bá wa ṣọ́ bàbá wa. Ọlọ́run bá wa ṣọ́ ẹ̀sìn wọn. Ọlọ́run bá wa ṣọ́ ìwà wọn, kò sì bá wa ṣọ́ ìmọ̀ wọn.
Bàbá wa ló fà ńlá, Ọlọ́run bá wa ṣọ́ bàbá wa. Ọlọ́run bá wa ṣọ́ ẹ̀sìn wọn. Ọlọ́run bá wa ṣọ́ ìwà wọn. Kò sì bá wa ṣọ́ ìmọ̀ wọn.
Bàbá wa àlùfáà ńlá, Ọlọ́run bá wa ṣọ́ bàbá wa. Ọlọ́run bá wa ṣọ́ ẹ̀sìn wọn. Ọlọ́run bá wa ṣọ́ ìwà wọn, kò sì bá wa ṣọ́ ìmọ̀ wọn.
Bàbá wa ló fà ńlá, Ọlọ́run bá wa ṣọ́ bàbá wa. Ọlọ́run bá wa ṣọ́ ẹ̀sìn wọn. Ọlọ́run bá wa ṣọ́ ìwà wọn. Kò sì bá wa ṣọ́ ìwà wọn.
Muntaha al-hifzi inda Allah.
Wa gayatu ri'aya ladayhi wa aqsa tumanina satakun wa antum ya walidana al-aziz bi ma'iyyati Allah.
Allah, àmín, àmín.
Fún bàbá wa bisimilahi ilafi.
بسم الله الرحمن الرحيم. لإلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت
الذي أطعمهم من جوع وآمنهم من خوف. آمين.
Bàbá wa.
Àlùfáà ńlá, Ọlọ́run bá wa ṣọ́ bàbá wa, Ọlọ́run bá wa ṣọ́ ẹ̀sìn wọn, Ọlọ́run bá wa ṣọ́ ìwà wọn, kò sì bá wa ṣọ́ ìmọ̀ wọn.
Kí bàbá jókòó.
Àlùfáà
Ọlọ́run bá wa ṣọ́ bàbá wa, Ọlọ́run bá wa ṣọ́ ẹ̀sìn wọn, Ọlọ́run bá wa ṣọ́ ìwà wọn, kò sì bá wa ṣọ́ ìwà wọn. Bàbá wa àlùfáà ńlá, Ọlọ́run bá wa ṣọ́ bàbá wa, Ọlọ́run bá wa ṣọ́ ẹ̀sìn wọn, Ọlọ́run bá wa ṣọ́ ìwà wọn, kò sì bá wa ṣọ́ ìmọ̀ wọn. Bàbá wa àlùfáà ńlá, Ọlọ́run bá wa ṣọ́ bàbá wa, Ọlọ́run bá wa ṣọ́ ẹ̀sìn wọn, Ọlọ́run bá wa ṣọ́ ìwà wọn, kò sì bá wa ṣọ́ ìmọ̀ wọn.
Torí ẹni mi kì í fẹ́ fi dá wákà. Kì í ṣe pé mi ò mọ̀ dá o, mo mọ̀ dá. Àwọn mi kì í sábà fẹ́ dá. Ọlọ́run kó jẹ́ ká rí yín pẹ́. Náà mo kíkàlẹ̀ gbogbo àwọn àlùfáà wa, àwọn bàbá wa. Ẹ gbà mí lónìí bí n bá ti mọ̀. Ẹ gbà mí. Àwọn mi ò gbọ́dọ̀ má kí yín. Ní gbólóhùn ayọ̀ kan, salamun alaykum sharrafallahu qadrakum.
Salamun alaykum sharrafa Allahu qadirakum.
Wadamat alaykum ẹ.
Ni'matun wa sururuha. Wadamat alaykum ni'matun wa sururuha.
Mi ò mọrúkọ, àmọ́ èèyàn kì í dákọ àgbàlagbà tẹ́lẹ̀ náà.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́.
Ń bẹnu àpọ́nlé.
Bàbá gẹ́gẹ́ bí àpọ́nlé káwọn bàbá wa, wọ́n káwọn bàbá wa lápá àlàáfíà mi. Ọlọ́run kó jẹ́ ká rí yín pẹ́.
Amina.
Wọ́n káwọn bàbá wa gbà.
Sheikh Abdul Latif Sambo.
Bàbá wa Sambo.
Adama Allahu hayata.
Ọlọ́run kó jẹ́ ká rí yín pẹ́ o.
Àmín.
Wọ́n káwọn bàbá wa lẹ́gbẹ̀ẹ́ wọn.
Hayyakumullah.
Adama Allahu hayatahu.
Bàbá wa Abdulmumin.
Sheikh Abdulmumin. Adama Allahu hayata.
Ọlọ́run kó jẹ́ ká rí bàbá wa pẹ́.
Amina.
Sheikh Abdul Qadir.
Wọ́n káwọn àlùfáà wa Sheikh Abdulkadir.
Alábẹ́rẹ́.
Alábẹ́rẹ́, àwọn àlùfáà wa láti inú ọgbà.
Láti ilé ńlá.
Ọlọ́run ò ní jó bàjẹ́ láéláé.
Àmín.
Wọ́n káwọn àlùfáà wa ní ẹgbẹ́ wọn.
Salamun alaykum sharrafa Allahu qadirakum wa damati alaykum ni'matun wa sururuha.
Wadamati alaykum ni'matun wa sururuha.
Wọ́n wá kí àwọn bàbá wa Fadilatu Sheikh Al-Ustaz Hashimi.
Adama Allahu hayata.
Ọlọ́run kó jẹ́ ká rí yín pẹ́ o.
Àmín.
Ọlá la ilaha illallah.
Àmín.
Ọlọ́run máa pa àlọ́ àtàbọ̀ mọ́ fún yín.
Àmín.
Ọlọ́run ò ní da ọ̀nà rúmọ́ yín lọ́wọ́.
Àmín.
Wọ́n káwọn bàbá wa ìmáàmù lórílẹ̀ Orílẹ̀ mọ́.
Orílẹ̀ mọ́.
Àkìbá da kó kílù náà di orílẹ̀ mọ́. Torí kí bàbá wa Sheikh Adam Alfa ńlá ti gúnlẹ̀ sí àyín.
Ó ti di báwọn náà.
Ẹ̀hẹ́. Kọ́lọ̀ ń jí ó rí bẹ́ẹ̀.
Àmín.
Ẹ ti wọ́ Sheikh, ìlú yìí ó máa jẹ́ orílẹ̀ mọ̀.
Orílẹ̀ mọ̀.
Ọlọ́run sọ ọ́ dà bẹ́ẹ̀.
Àmín.
Ọlá la ilaha illallah.
Àmín.
Ọlọ́run sọ ọ́ di àyè ńlá.
Àmín.
Yóò sọ ọ́ di ìlú Islam.
Àmín.
Ọlọ́run paná adẹ́bọ̀rẹ́ ń bẹ̀.
Àmín.
Ọlá la ilaha illallah.
Àmín.
Ọlá Muhammad Rasulullah. Wọ́n káwọn bàbá wa lẹ́gbẹ̀ẹ́ wọn.
Sallallahu alayhi wa sallam.
Ẹ́ bàbá wa Farouk Ali. Ọlọ́run kó jẹ́ ká
Salamun alaykum sharrafa Allahu qadirakum.
Ọlọ́run kó jẹ́ ká rí bàbá mọ́ kí àwọn bàbá wa àgbà tó ń wọlé, bàbá wa Al-Khalifa, Ọlọ́run ṣẹ̀yẹ Látàbẹ́ òkúta.
Látàbí òkúta.
Ọlọ́run mẹ́sẹ̀ jẹ́ ká rí bàbá wa pẹ́.
Wadamati alaykum ni'matun wa sururuha. Wadamati alaykum ni'matun
wa sururuha.
Mo káwọn àlùfáà wa lẹ́gbẹ̀ẹ́ wọn.
Adamallahu hayatakum.
Ẹ má bínú, àkókò ló jẹ́ kí n máa ṣe bẹ́ẹ̀.
Torí Ọlọ́run.
Mo dá kí náà padà sọ́dọ̀ àwọn ìyá wa nínú ilé. Àdúrà náà ni ọ̀rọ̀ yín gbà, àdúrà lọ̀rọ̀ yín gbà. Ọlọ́run kó má pa yín dàsá ìdá.
Àmín.
Ẹ ti bẹ̀rẹ̀ sí jẹun ọmọ, Ọlọ́run má ṣàjẹ́ kẹ́ ẹ jẹ́ pẹ́.
Àmín.
Ọlá la ilaha illallah.
Àmín.
Ọlá Muhammad Rasulullah. Ọlá sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Àmín.
Lẹ́yìn náà mo wá kí àwọn àlùfáà wa àgbà, Sheikh Al-Fadil As-Sayyid Al-Muhtarim As-Sayyid Al-Mutawadi' alladhi a'tahu Allahu al-hikma wa fasl al-khitab.
Insha Allah.
Bàbá wa Sheikh Adam Alfanla.
Adama Allahu hayata.
Ọlọ́run kó jẹ́ ká rí yín pẹ́ o.
Àmín.
Ọ̀nà pọ̀ tí ẹ lè yà, àmọ́ ní ọ̀nà dáwà òun ló wù yín láti rìn, gẹ́gẹ́ bí wípé ọ̀nà àwọn ẹni Ọlọ́run nìyẹn, ọ̀nà àwọn àlùfáà nìyẹn, tọ̀ríkù dáwà, tọ̀ríkù anbiya wal mursalin, tọ̀ríkù ulama al-amilin wa du'atu sadiqin.
Masha Allah.
Sọ kì í ṣọ̀nà tó rọrùn, laysa tariqan ayyinan layyinan wala mafrushan bizuhur wal wurud wal rayahin. Kalla wa alfu kalla, innahu tariqun warun shakun tawilun jiddan.
Allahu akbar.
Muhaddabun bid-dima, mali'un bil aqabat, mahfufun bil ibtila.
أدام الله حياته.
Ọlọ́run tó ní kí àìmọ̀ yóò kan àwọn tàná, tọ́lọ́run ò ní kí wọ́n padà, ẹ̀yin náà ò ní padà.
Àmín.
Àmín.
Tọ́lọ́run bá fẹ́ daṣẹ́ ẹrú nù, yóò kàn àwọn ọmọ àwíkọ́ọ̀tù kan bẹ tọ́lọ́run bá máa lò. Ẹ pé tọ́lọ́run ò bá fẹ́ téèyàn, yóò kàn dẹ́ sí nínú wọn láyé wà. Àfáà tó jẹ́ àfáà tó jẹ́ dáhìá, Ọlọ́run ọba ó kàn tí ayé sí ni.
Allah.
Yóò bá hèmù àti márí ayé. So ayé wa sọra rẹ̀ di ọkọ̀ mọ́ ọ lọ́wọ́, torí pé àṣẹ tọ́lọ́run payé nìyẹn nínú hadisul kursi. Wọ́n ní Ọlọ́run sọ fún ayé pé ya dúnìyà man khadamani fakhdimihi wa man khadamaki fastakhdimihi.
La ilaha illallah.
Ìwọ ayé, ẹni tó bá ṣe pé mi Ọlọ́run ló bá fẹ́ máa sìn ní bá ń ṣe bọ̀ yìí sìn, mo fẹ́ kó o di bọ̀ yìí, kó o di bọ̀ yìí fún. Gẹ́gẹ́ báyìí ti di bọ̀ yìí fún baba Mawlana Sheikh Adam, tí gbogbo àwọn Abíọ́lá, tí gbogbo kálukú wọn fi gbogbo nǹkan tí wọ́n ní tọ́lọ́wọ́n bá bùn wọn tí wọ́n fi ń tẹ̀lé baba, nítorí pé bàbá ò sin ayé ni. Àmẹ́ni yòówù tó bá ti sọ pé ìwọ ayé lòun bá ti fẹ́ máa sìn, tó lòun ò ní sin lọ́wọ́n ọba máa wọ ayé, mo fẹ́ kó o sọ́ dẹrú.
La ilaha illallah.
Nínú nǹkan tọ́lọ́wọ́n bá máa fi daṣẹ́ rúnu ni Ọlọ́wọ́n bò níyàn tì yín.
Àmín ya Allah.
Yóò fún yín láyé gẹ́gẹ́ bó ti ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí nísìn, torí pọ́lọ́wọ́n bá ti ń ṣe dáadáa nígbà tẹ́yìn náà rìn bá wọn tàná ti rìn, Ọlọ́run ní padà lẹ́yìn yín láéláé.
Àmín.
Èyí tí ó kárí inú okun, asalaamu alaykum wa rahmatulahi wa barakatu.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuhu.
Pípè tí ustaz wa tí Sheikh wa Adamu pè mí, tashrifu ni, torí pé gbogbo nǹkan tọ́lọ̀ ń kó ti bàbá wa àlùfáà ńlá, èwo ni ṣé wo ni ni ò tó wo ni ni àbí wòyàn ni ò tó wòyàn?
Wallahi.
Ṣé Sheikh wa Kamaludin, Dr. Kamaludin Agnanas lèèyàn ó pè, lèèyàn ó sọ pé òun ò rí yẹn pè ní, àbí bàbá wa Nahawi, àbí gbogbo àwọn àlùfáà wa náà ní kọ̀ọ̀kan?
أدام الله حياته.
Àmọ́ ẹ fẹ́ ọ̀nà wa ni. Sọ Ọlọ́run kó má ṣe bá wa ọ̀nà yín. Gbogbo ẹ̀yin àlùfáà, mi ò yájú o torí anabi Muhammad. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuhu.
Ọlọ́run kó bá a dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ìdára Darun Nur fún mọ̀ọ́dù wọn tí wọ́n mú yìí, torí pé gbogbo ọ̀rọ̀ kọ̀ọ̀kan àwọn Lárúbáwá wọn máa pé likulli halatin naw'un minal maqali yunasibuha wa likulli mawqifin tabi'atu.
Àmín.
Wọ́n bá sì wọ́ kó sọ wípé likulli halatin labusuha imma na'imuha wa imma busuha. Gbogbo àyè kọ̀ọ̀kan ní máa nírúfẹ́ ọ̀rọ̀ tí máa bá bẹ̀ mu. Ìkàlẹ̀ anábì láwà.
Sallallahu alayhi wa sallam.
Orúkọ anábì la fi pe àwọn èèyàn.
Alayhi wa sallam.
Sọ nínú àbòsí táwọn afáàlẹ̀ Yorùbá máa wá ṣe fún ànábì náà ni pé orúkọ ànábì la fi pè wọ́n, àmọ́ tá a bá débẹ̀, nǹkan míì la máa sọ.
Allahu akbar.
Tá a bá débẹ̀, bí ká máa yin àwọn àlùfáà wa, ká máa kì wọ́n, ẹnìkan ò ní kó má kí àwọn àlùfáà rẹ̀. A ní kó má yin bàbá wa Mọ̀lánà Sheikh Ibrahim, a ní kó má yin Sheikh Ahmad Tijani, a ní kó má yin Sheikh Abdul Qadir Qaddasallahu sirra, a ní kó má yin Sheikh Adam.
Àmín.
So àmọ́ inna li kulli maqamin maqala, gbogbo ọ̀rọ̀ kọ̀ọ̀kan ní máa ní ààyè rẹ̀. Sọ ló jẹ́ kí n dúpẹ́ lọ́wọ́ àwọn Sultan Masula nípa ètò yìí. Ọlọ́run kó má ṣe bá wa san wọ́n lẹ́san olóore.
Àmín.
Mọ̀ọ́dún wa òun náà ni insight from the life of Prophet Muhammad sallallahu alayhi wa sallam for Nigeria economic recovery.
Ayakumullah.
Ìyẹn ni pé ru'a àbí durus àbí mustakhlasat, lessons tá a lè rí mú nínú ìtàn ìgbésí ayé Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
tó yẹ pé tá a bá put it into practice, yóò help wa láti recover economy Nigeria. Àkọ́kọ́ bí tá a ti kọ́kọ́ gbé tí màá sáré ṣe ní kankankan, òun ni wípé ìtàn Ànábì wa Muhammad pọ̀.
Sallallahu alayhi wa sallam.
Ó pọ̀. Sọ pípọ̀ tí ànábì yẹn ló fà á tó fi jẹ́ pé èèyàn ò lè cover ìtàn ní sitting ẹyọ kan, ní ìjòkó ẹyọ kan.
Àmọ́ níbi ìmọ̀ ká lákàtúnkà, ìmọ̀ pàtàn rẹ̀ ní gbogbo ìgbà, torí pé bí ìmọ̀ pàtàn rẹ̀ ní ibẹ̀ lórí ayé àti tọ̀run wá wà. Àlùfáà kan, ọmọ Masar ni, wọ́n á máa porúkọ rẹ̀ ní Abu Sadat Muhammad ibn Muhammad Abu Shahba. Ọkọ̀ tí a kan ó pe tíra náà ní Asiratu Nabawiya fi Daw'il Kitabi wa Sunna. Nínú tíra náà ló ti wá sọ wípé àwa mùsùlùmí àkànmọ́ ni pé kò sí nǹkan tó yẹ ká máa study tó ju tànàbì lọ.
Alayhi wa sallam.
Ó ní inna khayra ma yatadarasu al-muslimun wala siyama an-nashi'una wal-muta'allimun wa yuna bihi al-bahithuna wal-katibun dirasatu sirati al-muhammadiyya.
Sallallahu alayhi wa sallam.
إذ هي خير معلم ومعذب ومثقف ومؤدب وأصل مدرسة تخرج في الرعيل الأول من المسلمين والمسلمات الذين قلما تجود الدنيا بأمثالهم.
Allah. Allah.
ففيها ما ينشده المسلم وطالب الكمال من دين ودنيا وإيمان واعتقاد وعلم وعمل وآداب وأخلاق وسياسة وكياسة وإمامة وقيادة وعدل ورحمة وبطولة وكفاء وجهاد واستشهاد.
Allah.
Ó ní nǹkan tó dáa jù fáwọn mùsùlùmí tó yẹ ká máa study, bẹ́ẹ̀ yẹn bá jẹ́ bàbá tó bímọ, tó yẹ kó máa kọ́ ọmọ rẹ̀, bẹ́ẹ̀ yẹn bá jẹ́ àlùfáà tó lọ́mọ kéwú tó ní jàmá, tó yẹ kó máa kọ́ àwọn jàmá rẹ̀, Ọlọ́run ní tànàbí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Torí pé tànàbí yẹn òun ni best teacher, òun ni ó refine ẹ̀mí wa, yóò ṣe tahdhib fẹ́mi wa. Nínú tànàbí yẹn, ibẹ̀ ní gbogbo nǹkan tí mùsùlùmí ń wá àti gbogbo ẹni tó bá ń wá perfection káàkiri, nínú tànàbí yẹn ni ó ti bá.
Sallallahu alayhi wa sallam.
Torí pé tànàbí yẹn òun ni ilé ẹ̀kọ́ àkọ́kọ́ tó produce àwọn first generation nínú àwọn mùsùlùmí, atọ́kùnrin wọn àtobìnrin wọn, nínú tànàbí ni. So sira nabawiya yẹn òun ni anamudhajul amaliyu tatbiki, òun ni practical applied model tọ́lọ̀ wọn bá gbé kalẹ̀ fáwọn èèyàn pé ká máa lò, pé ká máa tẹ̀lé. Ìyá ló fi jẹ́ pé kullu man yabhath an mathalin ala fi nahiyati minan nawahi sayajidu dhalika namudhajan mathilan fi hayati nabiyyi sallallahu alayhi wa sallam wa siratihi ala a'zami ma takunu al-qudwa.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Bẹ́ẹ̀ yẹn bá jẹ́ jagunjagun, tó bá jẹ́ sójà, tó bá fẹ́ mọ báwo ni wọ́n ti jagun tí wọ́n wìn ní ogun, tó bá study ìtànẹ́bùwà Muhammad, yóò rí kọ́nú ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Bẹ́ẹ̀ yẹn bá fẹ́ jẹ́ leader, tó fẹ́ mọ̀ nípa leadership, tó bá study ìtànẹ́bùwà Muhammad, yóò rí kọ́ mbẹ́.
Sallallahu alayhi wa sallam.
Bẹ́ẹ̀ yẹn bá jẹ́ bàbá tó fẹ́ mọ báwo ni wọ́n ti tọ́mọ, tó bá study ìtànẹ́bùwà Muhammad, yóò bá a nínú ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Lórí wípé ànábì yẹn òun ni the greatest example there is.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
So níbi tá a ti wá mú ni pé ó yẹ ká lè rí hálà kan àbí àpèjúwe kan ní nǹkan tá a lè consider economic crisis lójú ayé ànábì sallallahu alaihi wasallam. Báyà náà dùn mẹ́kíni o àbí náà dùn mẹ́dání, ní nǹkan tá a lè sọ wípé ètò ọrọ̀ ajé ó mẹ́hẹ lójú ayé ànábì, àbá rí nǹkan tá a lè pè ní àrùkúdù iqtisadi, economic stagnation. Àwa rí i pé àti Mẹ́kà àti Mẹ́dínà tí ànábì lò, ààyè méjèèjì náà láti rí i.
Sallallahu alayhi wa sallam.
Ala sabilil mithal, hisaru shib tó ṣẹlẹ̀ ní Maka sí ànábì, tó yẹ pé wọ́n bá ní ìṣe ànábì àtàwọn Banu Hashim, Banu Muttalib, wọ́n bá ní ìṣe gbogbo wọn sínú valley tí wọ́n ń pè ní Shibu Abi Talib àbí Shibu Bani Hashim. Lẹ́yìn ìgbà tọ́lọ̀ ń pa ànábì láṣẹ wípé wà ànábì bẹ̀rẹ̀ sí í ṣe dáwà jaharan.
Sallallahu alayhi wa sallam.
Owó kálukú wa la mọ̀ wípé marhala méjì ni dáwà Ìsìlámù ní. Marhala ìgbà tánàbí ń ṣe dáwà tó ń ṣe é ní kọ̀kọ̀, tó ń practice Islam rẹ̀ in a clandestine manner, tó ń yọ ṣe.
Akramakumullah.
So àkókò ní làwọn ìyá wa Khadija àtọmọ ọ̀dọ̀ rẹ̀ Zaidu ibn Haritha àtàwọn míì tó gba Islam, wọ́n gba Islam. Ọlọ́run wá wò pé Islam kì í ṣẹ̀sìn bòńkẹ́lẹ́, Islam gbọ́dọ̀ ẹ̀sìn gbogbo ayé ni. Nípa bẹ́ẹ̀ wàá bẹ̀rẹ̀ sí ní pèpè ní gbangba, wa anzir ashirataka al-aqrabin.
Hayyakumullah.
Àmọ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ lọ́dọ̀ àwọn fámìlì rẹ̀ náà. Sọ̀tánà bí fọwọ́ gun Jabalu Sọ́fà.
Hayyakumullah.
Tánàbí bẹ̀rẹ̀ sí pé wọ́n pé ya bani Fihir, ya bani Adiy, ya mashara Quraish, ara'aytum law akhbartukum anna khaylan biwadi Yani bisafi hadha alwadi turidu an tugira alaykum akuntum musaddiqi aw akuntum tusaddiquni. Sallallahu alayhi wa Tánàbí sọ pé ẹ̀yin Bani Fihir, ẹ̀yin Bani Adiy, ẹ̀yin Kùrẹ́ṣí, ṣé tí n bá wí fún yín pé àwọn ọmọ ogun kan ń bẹ níbi ẹ̀bá òkè yìí tí wọ́n fẹ́ àtáàkì yìí, ǹjẹ́ gbà mí gbọ́?
Sallallahu alayhi wa sallam.
Tí wọ́n ní mana àgbà ó gbọ́, torí pé ma jarrabna alayka kadhban àbí ma jarrabna alayka illa sidqan, àbá nǹkan mi lẹ́nu rẹ̀ rí àfòdodo.
Qat.
Sallallahu alayhi wa sallam.
Sọ̀tànàbí sọ fún ọ kí fa inni nadhirun lakum min bayni yaday adhabin shadid.
Allah.
Tí Abu Talib dìde tó sọ fún anabi wípé ó mú kò tó fẹ́ fi jù ú pé alihadha jama'atana ya Muhammad, tabban laka ya Muhammad.
Lẹ́nu ẹ̀.
Bọ́lọ̀ fi wá sọ àyàkálẹ̀ fún òun náà pé tabbat yada abi lahabin wa tabba. So Islam bẹ̀rẹ̀, Ọlọ́run ní kí anabi ó máa pèpè ní gbangba. Anabi wa bẹ̀rẹ̀ sí pèpè ní gbangba, inú bí àwọn kèfèrí. Àwọn kèfèrí wá wo pé bí kinní yìí ti ń rí popularity tó mọ kinní yìí tó ti bẹ̀rẹ̀ sí gé nìyí, àfi ká wá nǹkan tá a fẹ́ ṣe sọ̀rọ̀ rẹ̀. Wọ́n bá ní ẹ jẹ́ akórajọ. Àwọn kèfèrí bá kóra wọn jọ, àwọn Kùrẹ́ṣì, wọ́n bá gba ọ̀dọ̀ ẹnìkan tó jágbà nínú ìlú lọ tí wọ́n ń porúkọ rẹ̀ ní Alwalid ibn al-Mugira.
Tọ́.
Nígbà wọn dọ́dọ̀ Walidu ọmọ Mugira, wọ́n ní yẹsà, ohun tá a torí ẹ̀ wá ní ọmọ yìí forúkọ́kọ́ forúkọ́kọ́ rẹ̀ yìí ó ti ń pọ̀ jù. Àwọn èèyàn dẹ̀ ti fẹ́ máa nífẹ̀ẹ́ ẹ̀sìn rẹ̀, wọ́n ti fẹ́ máa gbọ́ nǹkan tí ń wí. Àwa wo wípé mọ́símọ̀ hajj, àkókò hajj ti ń tó bà wá, tó yẹ pé àwọn ùjáàjì wọ́n máa wọ Mẹ́kà látònírúurú nílẹ̀ Lárúbáwá, so that tó fi jẹ́ pé dáwà rẹ̀ yẹn kò ní ní tààfíìr fi nufusihim. A gbọ́dọ̀ ní orúkọ kan tá a máa pè é, tó yẹ pé táwọn èèyàn bá ti ń dá kan máa wí fún wọn ní pé ọmọ kan bẹ nínú ìlú wa yìí o, bó ti rí bó ti rí bó ti rí ní irú ọmọ tó jẹ́ ni.
Blackmail rẹ̀.
Wọ́n ní òun ló jẹ́ ká wá bá yín ẹ Wàlídù ọmọ Mùgírà pé ẹ fún wa lórúkọ tá a máa pè é. Wàlídù ní rárá, èmi kọ́ ni màá fún yín lórúkọ, ẹ̀yin náà ní kẹ́ ẹ wá orúkọ tó bá wù yín fúnra yín. Amẹ́nu báyìí tó wọn kà ọ́ jí yín náà ni wípé ẹ gbìyànjú to agree on a unanimous resolution.
Akramakumullah.
Ẹ jẹ́ kẹ́ni gbogbo yín ó kò lórí orúkọ tẹ́ ẹ bá fẹ́ pè. Àwọn kan bá ní nàkúlù káìn, wọ́n ní ẹ jẹ́ a máa pè é ní adífálà, ká máa pè é ní alágbègbà.
Alágbègbà alikayin.
Wàlídù nílà wàláhi ma huwa bí káìní laqad ra'ayna al-kuhan wa arafnahum fama huwa bi zamzamati al-kain wala saj'ihi.
Allah. La ilaha illallah. Allahu akbar.
Ó ní kò dàbí alágbègbà, nípa bẹ́ẹ̀ èèyàn ò lè lọ.
Èyí wọn fi tiẹ̀.
Àwọn kan tún ní ẹ tí ò bá lè lọ, nẹkúlù sáhìr, ẹ jẹ́ a máa pè é lólógùn.
Tọ́.
Ẹ jẹ́ a sọ wípé oṣó ni, àbí ẹ jẹ́ a sọ wípé ẹ magician ni.
Òpè dání.
Ẹ jẹ́ a pè é lópìdán. Wàlídù tún ní la wallahi ma huwa bisahiri wala binafafihim wala unqadihim.
Tọ́.
Ó ní àmọ́ báwo làwọn ológun ti máa ṣe, àmọ́ àwọn oníkàtàlí wọ́n máa di nǹkan tí wọ́n bá di, tí wọ́n wí nǹkan tí wọ́n bá fẹ́ wí sí, kò rí bẹ́ẹ̀, kì í ṣe bẹ́ẹ̀.
Tọ́.
Wọ́n ní nàkúlù ṣáàyìr, ẹ jẹ́ àpè ànábì ní akọrin.
Sallallahu alayhi wa sallam.
Wàlídù tún ní la wallahi ma huwa bi sha'irin laqad arafna ash-shi'ra kullahu rajazahu wa azaja wa qaridahu wa makbudahu wa mabsuta.
Ilaha illallah. Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Wàlídù ní gbogbo ọ̀rọ̀ rẹ̀ tí ń sọ yìí, all his words were outside the lexicon of poetry. Kì í ṣakọrin, a mọ orin tó bá Wàlídù dẹ̀ mọ orin, ó mọ orin èèyàn títí ó tún mọ orin àlìjẹ̀nu.
Allah.
Wọ́n ní kí ni ká wá pé tó bá rí bẹ́ẹ̀? Ah, Wàlídù wá wò, torí wọ́n wò ó wípé a ní ká pè lélẹ́yìí, oní ká má pè bẹ́ẹ̀, a ní ká pè ní tọ̀hún, oní ká má pè bẹ́ẹ̀. Tó bá rí bẹ́ẹ̀, àrínà ra'yaka alladhi la gadada fihi, jẹ́ àárí opinion tiẹ̀ fún wa ló kọ eléyìí tí ò ní ní fault.
Tí ó ṣe rẹ́gí tí ó bá
Wàlídù dorí kodò báyìí, ó ní ẹ̀kan ń wò mí bẹ́ẹ̀ ni, wallahi inna li qawlihi lahalawa wa inna alayhi latalawa.
Allah.
Allah.
Wa inna alahu la muthmirun wa inna asfalahu la mugdikun.
Allah.
Wa innahu yalu wa la yula alayhi.
La ilaha illallah.
Wa ma antum biqa'ilina min hadha shay'an illa urifa annahu batilu.
Allah.
La ilaha illallah. La ilaha illallah.
Ó ní wa inna aqraba al-qawl la an taqulu sahir li'annahu ja'a biqawlin huwa sihr yufarriqu bayna al-mar'i wa abihi wa bayna al-mar'i wa akhihi wa bayna al-mar'i wa zawjatihi wa bayna al-mar'i wa ashiratihi.
La ilaha illallah. Allahu akbar.
Ó ní Sweetness ń bẹ nú ọ̀rọ̀ rẹ̀ tó ń sọ. Abẹ́yìn náà ẹ̀ lísìn ká ẹ gbọ́ alukur'an.
Ìmọ̀ ń dùn tó bá ń kà á.
Ìmọ̀ dùn létí.
Ẹ tọ́ wò rí.
Ó ní tọ́lá wa ń bẹ́ ń bẹ́. Ó ń bẹ́nu balaga rẹ̀ fi balagatihi wa sumuwi ma'anihi. Ẹ kíyèsí. Gbogbo nǹkan tẹ́ ẹ sọ pé ẹ fẹ́ pè é yẹn, tẹ́ ẹ bá pè é bẹ́ẹ̀, gbogbo ayé ni ó ti mọ̀ pé pùrọ̀ ni ẹ̀ ń purọ́ mọ́ tọ́rẹ́ ẹ̀ fẹ́ràn rẹ̀ ni.
La ilaha illallah. La ilaha illallah.
Wàlídùú wa ni èyí tó ń rò wípé ó súnmọ́ jù ni pé kẹ́ ẹ sọ wípé òpìdán ni, kẹ́ ẹ sọ pé olóògùn ni, ògùn ní lò.
Torí pé.
Òun ni wàlídù ní àyà ní alukur'an ń bá wínú suratul Mudaththir tó lọ́ọ́ bá ti ń pé zaruni ṣáàdì ṣàwùsù a'udhu billahi minash shaitani rajim Bismillahir rahmanir rahim zaruni wa man khalaqtu wahidan.
Èmi ti ṣe tèmi. وجعلت له
وجعلت له مالا ممدودا وبنين شهودا ومهدت له تمهيدا.
ثم يطمع أن يزيد كلا إنه كان لآياتنا عنيدا سأرهقه صعودا.
إنه فكر وقدر.
فقتل كيف قدر ثم قتل كيف قدر.
ثم نظر.
ثم عبس وبصر ثم أدبر واستكبر فقال إن هذا إلا سحر يؤثر إن هذا إلا قول البشر سأصليه سقر.
Torí àkókò mi ń fẹ́ túbẹ̀ yẹn mọ́.
حياكم الله.
Akramakumullahu.
Amina.
حياكم الله.
Akramakumullahu.
آمين.
حياكم الله يا مولانا.
Amin.
Wàlídù ọmọ Mugira nù ni òun lọ padà ní kí wọ́n máa pe ànábì ní sahir.
حياكم الله.
Ni wọ́n bá bọ́ ta. Nígbà tí wọ́n bọ́ ta, àwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní wọ̀lú Mẹ́kà wá ní mọ́símùlà hajj. Ànábì àmọ́ wá káàkiri, yóò máa lọ ilé àwọn èèyàn. Ànábì yóò máa káàkiri gbogbo àwọn àsùwákù wọn, zuku nkas, zuku majanna, suku zilmajas. Ànábì yóò máa káàkiri láti pè wọ́n síbi tọ́lọ́hún. Bá ànábì bá ti wá ń lọ ní Abu Lahabi yóò máa wá tẹ̀lé ànábì wípé la tuti'u fa innahu sabiyyun kadhab. A ní ẹ má lísìn sí irọ́ ní ń pa, ọmọdé ni, òpùrọ́ ni. Nígbà tí wọ́n ṣe gbogbo yẹn títí tí wọ́n succeed, gbogbo orúkọ tí Wàlídù ni kí wọ́n máa pe ànábì ni wọ́n bá padà wó pé ẹjẹ́ àrísọ́ọ̀tì rẹ̀ síbi asùkúríyà wal-istihza at-tadhik at-ta'dhib, láti máa fi ṣe tàfíìlù kuwal muslimin, láti máa fi ṣe tàwhínù kuwahumul manawiya, pé ẹjẹ́ adọ́ọ̀lù mọ̀ra wọn, ẹjẹ́ abẹ̀rẹ̀ sí pé lóríṣiríṣi orúkọ. Àwọn kan bá bẹ̀rẹ̀ sí pé ní wọ́n bẹ̀rẹ̀ sí pé ànábì ní majnun. Làrúkọ sọ pé waqalu ya ayyuhal ladhina nuzila alayhi dhikru innaka lamajnun.
وقالوا يا أيها الذي نزل عليه الذكر إنك لمجنون.
Àlùkùránì pé àwọn kèfèrí wọn máa wí pé wọ́n ń sọ wípé yá ayyuhal ladhina nuzila alayhi dhikru, pé àpèwọ́ tó ń wípé ìrántí kan ń sọ̀kalẹ̀ fún ẹ látọ̀dọ̀ Olúwa.
إنك لمجنون.
Wọ́n ní bàbá àyálàyà àwọn kò ti ṣe èrè. Nígbà tí wọ́n pe ànábì ní majnun tí ò túnú lára rẹ̀, àwọn kan bá tún wò ó pé ẹ jẹ́ àtúnṣe túmọ̀ rẹ̀ pẹ̀lú sihir àti kazbu. Làrúkọ ni pé wàájibú an ja'ahum munzirun minhum wa qala al-kafiruna hadha sahirun kadhab.
وعجبوا أن جاءهم منذر منهم وقال الكافرون هذا ساحر كذاب.
Ìkàlẹ̀ bàbá wa àlùfáà ńlá, òun ní dojú, òun ló ń dojú tì mí.
Ntì yín lójú.
Ó ń tì mí lójú gan.
Hayyakumullah.
Tọ́.
Kò jẹ́ lè náírà bí kódà.
Ó tì mí lójú. Akramakumullah.
Gẹ́gẹ́ bí ọmọ tó ní
وعجبوا أن جاءهم منذر منهم.
Olùwà bá ní jọ àwọn kèfèrí lójú an ja'ahum munzirun minhum pa ní kí wọ́n náà olùkìlọ̀ nínú wọn náà láti mú wá ẹni tí wọ́n mọ̀ ní.
وقال الكافرون هذا ساحر كذاب.
Àwọn kèfèrí ń pe ànábì ló pìdán, wọ́n ń pe ànábì ló nílùú kúdì, wọ́n ń pe ànábì ló pùrọ́. Nígbà tí wọ́n tún ṣe yẹn náà títí tí wọ́n tún succeed, wọ́n tún wo pé ẹjẹ́ a máa ṣe tashwihu tààlímù ẹ̀, ẹjẹ́ a bẹ̀rẹ̀ sí máa ṣe itharatu shubahat wa bathu di'ayati al-kadhiba, ẹjẹ́ a bẹ̀rẹ̀ sí distort gbogbo nǹkan tó gbé dání. Wọ́n wá tún bẹ̀rẹ̀ sí àtàkì alukurani. Alukurani pé asatirul awwalina.
وقالوا أساطير الأولين اكتتبها فهي تملى عليه بكرة وأصيلا.
Àwọn kèfèrí ń sọ wípé àlọ́ ni àlọ́ àwọn ẹni ìṣáájú lálùkùránì, àwọn kan ní ń pè é fún ni wọ́n ń dictate rẹ̀ fún. Wọ́n ṣe yẹn náà, wọ́n tún fail. Nígbà tí wọ́n ṣe gbogbo eléwọ̀n yìí, Ọlọ́run wá ní kí ànábì wí fáwọn èèyàn rẹ̀ pé kí wọ́n jáde, kí wọ́n máa lọ sí Habasha. Òun ló bí jíra àtàkọ́kọ́. Nígbà tí wọ́n délẹ̀ Habasha, ànábì ní inna fiha malikan la yuzlamu indahu ahad.
حياكم الله.
Ọba kan bẹ ní Habasha, kò gbàbòsí láàyè, àyè ọgbàbòsí lọ́dọ̀ tiẹ̀, àyè ọgbàṣekúṣe, kò gbà wá kíwà.
Ahlan wa
Sọ nígbà tí wọ́n dé Habasha, ahlan wa sahlan wa marhaba. Nígbà táwọn mùsùlùmí tí wọ́n délẹ̀ Habasha, àwọn Kùrẹ́ṣì wọ́n tún ti tẹ́lẹ̀ dè wọ́n lọ́hùn. Àwọn Kùrẹ́ṣì tí wàá gbé àwọn delegate kan dìde nínú àwọn èèyàn wọn pé kí wọ́n lọ bọ́ba Habasha.
Tọ́.
Ní wọ́n bá dọ́dọ̀ ọba Habasha, wọ́n ń wí fún un wípé ayu al-malik, inna nafaran min bani amina qad nazalu ardak. Wọ́n ní àwọn ọmọ wa kan, wọ́n ti délẹ̀ yìí, wọ́n ti sọ̀kalẹ̀ sílẹ̀ yìí. Àwọn ọmọ tá a wí yìí, ragibu anna wa an millatina, wọ́n fẹ́ fẹ̀sìn wa kalẹ̀, wọ́n ti kúrò nínú ẹ̀sìn wa. Wajawu bidinin jadidin la na'rifuhu nahnu wala ant. Wọ́n dẹ̀ mú ẹ̀sìn tuntun dé tó ṣe wípé àwa yìí àmọ́ bá a ti tó yìí, bẹ́ẹ̀ ni wọ́n gan fúnra rẹ̀ ọba Nàìjíríà ṣe òmẹ̀sìn náà. Nípa bẹ́ẹ̀, àwọn èèyàn wa, àwọn ashrafu qawmihim, àwọn abiyì inú ìjọ wọn, wọ́n wá ní ká wá mú wọn padà wá sílé. Ní lọ́ba Nàjáṣì lọ́ba gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn mùsùlùmí níjọ́ náà pé kí lẹ mú dé, wọ́n bá ròyìn ànábì fún sallallahu alayhi wa sallam. Ọba Nàjáṣì wá rí bẹ́ẹ̀, ó ní àwọn eléyìí òun ò ní dá wọn padà.
Bẹ́ẹ̀ni.
Wọn ò ṣe. Àwọn Kùrẹ́ṣì bá tún wò ó pé failure ní gbogbo ẹ̀ ń já sí. Wọ́n ṣe kínní, wọ́n lulẹ̀. Wọ́n ṣe kejì, wọ́n lulẹ̀. Wọ́n ṣe kẹta, wọ́n lulẹ̀. Wọ́n bá wò pé èyí tó kù nísìnyí ni pé ẹ jẹ́ ká tún lọ ṣe takuwinu lájìnà kan. Lájìnà yìí wọ́n wá jẹ́ 25.
Allah.
Olórí wọn jọ náà ní Abu Lahab. Abu Lahab ni òun ló wá sọ fún wọn pé èyí tá a máa ṣe fún nísìnyí ni pé ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí máa molest wọn, physical molestation, àbí kí lẹ ti ń pè, physical abuse. Ẹni tó bá gba lílù ká lù ú, ẹni tó bá gba ká fìyà jẹ ká fìyà jẹ.
Ohun tó kùn báyìí nù.
Wọ́n bá bẹ̀rẹ̀ sí fi ṣòtá kan gbogbo àwọn mùsùlùmí. Nínú àwọn tí ṣòtá kan jọ náà làwọn fámìlì Yasir. Anabi ń kọjá lọ, anabi bá Amaru ọmọ Yasir àti Yasiru babẹ́ àti Sumaya ìyá rẹ̀. Anabi ní kí wọ́n fi ìyà jẹ gbogbo wọn. Anabi fi sọ fún wọn wípé sabran ala Yasir, sabran, sabran ala Yasir, fa inna maw'idakumul janna.
Janna.
Yasir ní ẹ ṣe sùúrù. Nígbà táwọn kèfèrí ó pọ̀ o, nígbà tí wọ́n tún fèèlì lórí yẹn náà, ní wọ́n bá tún lọ kóra wọn jọ ní Khaifu Bani Kinana ní Wadil Muhassab. Ìpè yìí tó kù nísìn òun ni wípé ẹ jẹ́ àwọn kí la tún lè ṣe. Ni wọ́n bá make alliance lórí àwọn Bani Hashim àtàwọn Bani Muttalib. Alliance tí wọ́n make ni kálukú wọn bá fẹnu kò lórí wípé alla yunakihuhum wala yubayi'uhum
Tọ́.
Allah.
wala yujalisuhum wala yadkhulu buyutahum hatta yusallimu ilayhim ar-rasula sallallahu alayhi wa sallam lil qatl.
Allah Allah.
Wọ́n ní àwọn ò ní bá nàbì ṣe, àwọn ò ní bá fámìlì Banu Hashim ṣe, Banu Muttalib, àwọn ò ní bá wọn ṣe, àwọn ò ní jòkó tì wọn, àwọn ò ní tajà fún wọn, àwọn ò ní rà lọ́dọ̀ wọn, àfi kí wọ́n hand over nàbì fáwọn káwọn pa.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Abu Talib tó ń wá jẹ́ mágàjí wọn, òun ti wá wò pé tí kinní yóò fi lè bá a rọrùn, ẹ jẹ́ kí gbogbo ẹ jẹ́ ká confine ara wa sí valley wa. Òun ló bí kí wọ́n wà ní ṣéèbù Bani Hashimi. Wọ́n wá ń bẹ ní ṣéèbù Bani Hashimi yẹn, ìyẹn làwọn àlùfáà ń pè ní al-muqata'a, boycott nù ni. Wọ́n gbé embargo lórí gbogbo nǹkan ní wọn, economic restriction, economic sanction. Àní bá wọn ṣe, àní tajà fún wọn, àní rajà fún wọn. Odidi ọdún 3 lànàbí àtàwọn fámìlì rẹ̀ ni wọ́n fi lò bẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Nínú ebi, nínú yà tó yẹ pé ní púpọ̀ gbà báyìí, àwọn ìyàwó, àwọn obìnrin, àwọn ọmọ kéékèèké wọn máa sunkún látara ebi.
Allah.
Allah.
Nínú àwọn tọ́lọ́hún ní pé kí ó dìde ìrànlọ́wọ́ sí wọn nù wọn ní nephew ìyá wa Khadija kan tí wọ́n ń pè ní Hakim ọmọ Izam.
Allah.
Nínú wọn ní Hisham ọmọ Amrul Qurashi. Nínú wọn ní Zuhair ọmọ Umayya. Sọ wọ́n dìde ìrànlọ́wọ́ sí wọn, wọ́n padà lift gbogbo economic bans tó ń bẹ lórí wọn.
Tọ́.
Kí la fẹ́ múnú gbogbo òtàn tá a sọ̀kalẹ̀ yìí? Fẹ́ múnú ẹ̀ ní wípé ẹ má gbàgbé ibi tá a ti lọ o.
Ibi tá a ti lọ ni pé ǹjẹ́ àti ẹ̀rí situation kan ní nǹkan tá a lè consider gẹ́gẹ́ bí azma iktisadiya, tá a lè pè ní economic crisis àbí àròkódò iktisadi, economic stagnation.
Akramakumullah.
Stagnation.
Nígbà ayé ànábì, àwa sọ pé a rí economic stagnation ní al-muqata'atul amma tí wọ́n ṣe fún wọn tó bí hisaru ṣẹ́yìnbì yẹn. Bó la ànábì, báwo ni wọ́n ti survive ẹ̀ níjọ́ náà tó yẹ pé tí Nàìjíríà náà bá lè lórú ẹ̀, tó yẹ pé àwa náà ó padà survive.
Ọ̀nà àbáyọ.
Àkọ́kọ́ nù kan tí wọ́n ṣe níjọ́ náà, òun ni wípé social solidarity, wọ́n fọwọ́ wẹwọ́, wọ́n fọwọ́ sowọ́ papọ̀. Lẹ́yìn náà ni internal support látọ̀dọ̀ àwọn Banu Hashim clan, táwọn Banu Hashim àti mùmíní wọn àti kèfèrí inú wọn, gbogbo wọn ni wọ́n confine ara wọn sínú valley náà níjọ́ náà.
Allah.
Abu Lahabi nìkan ni ò sí láàrin wọn. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ní adul madani, nǹkan tó ṣe déédéé nǹkan tá a lè pè ní asma iktisadiya lójú ayé ànábì.
Sallallahu alayhi wa sallam.
Òun ni hadisu Jabir ọmọ Abdullah.
Radiyallahu ta'ala anhu.
Radiyallahu ta'ala anhu. Jabir ọmọ Abdullah, nínú hadisi rẹ̀, ó ní makasa nabiyu sallallahu alayhi wa sallam wa ashabuhu yahfiruna al-khandaq thalathan ma dhaqu ta'aman.
Allah.
فرأيت رسول الله صلى الله عليه وسلم شد على بطنه حجرا. Jábìrù ní mo rí ànábì.
Sallallahu alayhi wa sallam.
Ànábì àtàwọn sàábì rẹ̀, wọ́n ń gbẹ́ trench, wọ́n ń gbẹ́ ihò ní Gazwatul Khandak, Gazwatul Ahzab, lódìdí ọjọ́ 3. Madhaku ta'aman, ó ní wọ́n tẹ̀sí kìíní kan báyìí.
Wọ́n rí oúnjẹ.
Ṣé tí ìlú bá fara rọ, wọn ò ní jẹun?
Oúnjẹ.
Àbẹ́bí ò pa wọ́n? Ebi pa wọ́n, wọ́n rí ni. Ó ní ànábì wá so òkúta mọ́dì.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Nínú riwaya afa Tọ̀bàránì, Tọ̀bàránì ní Jábìrù ní nígbà tí ànábì ń gbẹ́ kòtò yẹn, asọ́bahu wal muslimun ju'un shadidun.
Allah.
Ó ní hatta rabata nabiyyu sallallahu alayhi wa sallam ala batni sakhratan min al-ju'.
Allah.
Torí ebi ànábì, kátẹ́gùn olè bá máa wá gbé ànábì ṣubú, ànábì wá so òkúta mọ́dì. Ó nígbà tóun ti wá rí i pé ebi ń pa ànábì, fantalaqtu ila ahli, mo wá lọ bá àwọn fámìlì mi, mo wá sọ fún wọn wípé rahaitu fi wajhi rasulillahi sallallahu alayhi wa sallam wa ashabihi alju. Ó ní mo rí lójú ànábì pé ebi ń pa òun àtàwọn sàábì. Àwọn dẹ̀ ní ànáàkú kan, ànáàkú yẹn òun ní abo ewúrẹ́. Fọ̀sàbàtuhu lahu, fọ̀sàbàtuha lahu, abapá fànàbì, mo ní kí wọ́n bẹ́ẹ̀kì nǹkan tí wọ́n bá nílé. Ó lóun wá lọ bá ànábì mi tó ti ń ṣiṣẹ́ àtàwọn sàhábà.
Sallallahu alayhi wa sallam.
Wípé wọ́n ànábì, mo notice nǹkan báyìí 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 báyìí, mo ti wá ṣe báyìí, a ti lọ pa abo ẹran tá a nílé. Ànábì bá ní òkè nìṣó ńlé, lọ prepare, lọ set table.
Allah.
À ń bọ̀ wá báyìí. Nígbà tí wọ́n dé, ànábì bá kó gbogbo àwọn ọmọ ogun rẹ̀. Ẹ̀rù wa ń ba Jábìrù wípé mélòó wá ní gbogbo ànáàkú ọ̀hún, kò tó nǹkan. Lọ́ba súnmọ́dọ̀ ànábì wípé ya Rasulullah, ja'altuha laka wa li nafarin min ashabik. Ẹran yìí ò tó nǹkan, mú kan ní kí nǹkan pa fún wa àtàwọn díẹ̀ nínú àwọn èèyàn rẹ ni.
Oúnjẹ èèyàn mẹ́ta mẹ́rin.
Kò lè kárí.
Ànábì bá sọ fún un pé èyí tẹ̀bi kọ́sà. Ànábì ní kó lọ mú bóòlù kan wá.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ní tọ́bẹ̀lé, lọ́ba tọ́bẹ̀lé. So lẹ́yìn náà, ànábì bá tọrọ àlùbáríkà lé. Nígbà tá ànábì tọrọ àlùbáríkà lórí oúnjẹ náà, ànábì wáyé fún Jábìrù wípé adkhil asharata rijali.
Allah.
Ní káwọn 10 kan kọ́kọ́ wọlé, torí pé nulẹ̀ Jábìrù ò gbà yàn.
Sallallahu alayhi wa sallam.
Àwọn 10 ni wọ́n bá wọlé, wọ́n jẹun, wọ́n yó dáadáa.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ní kí wọ́n máa lọ. Ànábì sọ fún Jábìrù wípé adkhil asharata rijali ukhra, jẹ́ káwọn 10 mi ò tún wọlé.
Àwọn second set.
Àwọn yẹn náà tún wọlé, àwọn náà tún jẹ, 10 mi náà tún wọlé. Tí gbogbo kálukú wọn fi wá jẹ bẹ́ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu
Wat-ta'amu kama huwa.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n jẹ, wọ́n mu, wọ́n yó. Wat-ta'amu kama huwa, oúnjẹ yẹn dẹ̀ ń bẹ bó ṣe wà náà.
Oúnjẹ òyìnbó padà.
Allahu akbar.
Nínú mujiza tọ́lọ̀ ń fa Ànábì wa Muhammad.
Allahu akbar.
Sallallahu alayhi wa sallam.
So, kí la fẹ́ múnú èyí? Òun ni wípé àti rí hàlà ìtìsọ̀díyà, báwo ló ti rí mìndíkì aish ní Madina, ipe ara ni wọ́n, ìyà jẹ wọ́n, ebi pa wọ́n, òṣì ta wọ́n ní Madina tí wọn ò ró ń jẹjẹ. So kí ló wá ṣokùnfà àwọn nǹkan wọ̀nyí tó ṣẹlẹ̀ Madina? Torí pé Madina ò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀, economy ó flourish nílùú Madina kánà bí o tó dé.
Sallallahu alayhi wa sallam.
Kí ló fà á? Kí làwọn asbab, kí làwọn factors tó wà responsible fún àròkúdò lè tìsọ́dí yẹn?
A rí tó pọ̀ díẹ̀ nínú wọn ni kathratul wafidina wal qadimin.
Allah.
Overpopulation, ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn tí wọ́n ń wọ Mẹdínà wá nígbà tí wọ́n gbọ́ pé ànábì ti kúrò ní Mẹ́kà, wọ́n sì ń jẹ̀rán Ìsìláàmù tẹ́lẹ̀ láti gbà Ìsìláàmù, ẹ̀rù àwọn Kùrẹ́ṣì ń bà wọ́n nínú àwọn ará Mẹ́kà.
Allahu Akbar. Allahu akbar.
Ànábì tí wàá wọ Mẹdínà, kálukú náà àwọn ará Mẹ́kà tó fẹ́ gbà Ìsìláàmù, wọ́n bẹ̀rẹ̀ sí ní wá bá àtàwọn èèyàn míì láti inú ìlú míì náà ní Jaziratul Arab.
Ayé gbà wọ́n.
Resources ò bá tó mọ́.
Àkọ́kọ́ nìyẹn, overpopulation. Ẹlẹ́ẹ̀kejì tó bí economic stagnation ní Madina, òun ni wípé almuhajirun galibiyatuhum min Quraish la yutkinuna ghayra tijara amalan.
Allah.
Allahu akbar.
Àwọn tó ń wọ Mẹ́kà wá yẹn, àwọn Muhajirun yẹn tó migrate yẹn, àwọn Kùrẹ́ṣì ló pọ̀ jù nú wọn. Àwọn Kùrẹ́ṣì sì rèé, wọn ò mọ nǹkan míì tó ju títà ríra lọ, wọn ò mọ kódà, torí wípé wọ́n rí kéèyàn ó máa ṣiṣẹ́, ẹ̀yà ń ṣiṣẹ́ sóbàtà àbí ẹ̀yà ń ṣiṣẹ́ aránṣọ, ó ń dijá kan, wọ́n rí gẹ́gẹ́ bí amalul àríkà wal abid, pé iṣẹ́ àwọn ẹrú ni. Ó dàbí àwọn tá a wà lẹ́kọ̀ọ́ náà, tá a bá ra àwọn mọ́là tí wọ́n ń pọn mi, àti rí wípé iṣẹ́ àwọn mọ́là ni.
Àwọn tó ń díke.
Àwọn nìkan ni wọ́n máa ṣe. Báwọn Kùrẹ́ṣì náà ti rí nìyẹn, òwò nìkan ni wọ́n máa ṣe, káràkátà nìkan ni.
Tọ́.
Ó di mélòó?
Ó di méjì.
Ẹlẹ́ẹ̀kẹta nu àwọn nǹkan tó bí economic stagnation ní Madina, òun ni wípé ìṣẹ̀mí Madina yẹn, aktharu ayami rasul fil Madina fi halati harb.
Sallallahu alayhi wa sallam.
Wal harbu ńkọ́ tuniku al-iqtisad wa tudhibu bi tharawat.
Masha Allah.
Púpọ̀ ìṣẹ̀mí tànàbí ló ń lu Madina, ogun ni wọ́n fi jà.
Allah.
Ogun dẹ̀rẹ́ yìí máa weaken economy ni, torí pé ẹ ra weapon, ẹ ra nǹkan ìjà, ẹ ra gbogbo ẹ̀. Gbogbo kálukú wa náà la rí nǹkan tó ṣẹlẹ̀ sí Nàìjíríà pẹ̀lú ọ̀rọ̀ insecurity. So lórí nǹkan tí wọ́n ná gbogbo resources wọn sí, òun nìyẹn. Èyí tó tún kúrú bẹ́ẹ̀ ni pé síwájú ìjírá, haraka tìjàríyà ń bẹ láàrin Mẹ́kà àti Madina, wọ́n máa bára wọn ṣòwò, wọ́n máa transact. Àmọ́ ńgbà tí ìjírá ti dé, àwọn ará Mẹ́kà wọ́n wá wò pé àwa lè yẹn ń lé ẹ̀yìn gbà á, nípa bẹ́ẹ̀ àní bá yín ṣòwò mọ́. Ó jẹ́ kí haraka tìjàríyà yẹn, ó jẹ́ kó dúró láàrin wọn.
Masha Allah.
Tọ́.
Ẹlẹ́ẹ̀karùn-ún ní ìjírá gan bí hadithatiha, torí pé àwọn Muhajirun taraku amuwalahum wa awladahum, wọ́n fi gbogbo dúkìá wọn kalẹ̀. So gbogbo nǹkan wọ̀nyí ó contribute sí economic stagnation.
Stagnation.
Bó lànàbì tí wàá lò gbà, kí lànàbì wàá ṣe, kí làwọn steps tànàbì lò, tànàbì take.
Àwọn olúlẹ̀.
Ẹ rí i pé ní adùnmọ́dá, nígbà tànàbì ó kọ́kọ́ dé Medina, àkọ́kọ́ ojúlówó iṣẹ́ tó kọ́kọ́ ṣe, òun náà ni pé kọ́kọ́ ṣe iqamatul masjid nabawi.
Àkọ́kọ́ nù.
Àkọ́kọ́ iṣẹ́ nìyẹn, pé kó máa jẹ́ markasu taaluf wa tajammu, kó máa jẹ́ àyè kójọ, kó máa jẹ́ ilé ẹ̀kọ́ fún gbogbo àwọn mùsùlùmí.
Tọ́.
Ànábì kọ́kọ́ kọ́ mọ́ṣáláṣí.
Sallallahu alayhi wa sallam.
Lẹ́yìn yẹn, iṣẹ́ kejì tó jójúlówó tànàbì wá ṣe tó help economy, òun ni almuahat.
Sallallahu alayhi wa sallam.
Almuahat.
The pact of brotherhood. Brotherhood, anabi ṣe muahatu láàrin àwọn bayna almuslimin almuhajirin wal ansar. Anabi sọ wọn dọmọ ìyá ara wọn.
Tọ́.
Akha bainahum ala almuwasat wa yatawarathuna ba'da almaut duna zawil arham.
Allah.
Anabi ni àtìgbàtígbà bá dùn, àtìgbàtígbà bá lè, kójọ máa dùn, kó sì jọ máa lé fún gbogbo kálukú yín ni.
Insha Allah.
Níjọ́ náà ní dẹ́rù Anas ibn Malik, ló ń ka àwọn mùsùlùmí tó tó 90, táwọn muhajiru náà nínú wọn tí wọ́n ń jẹ́ 45, àwọn ansọ́rí ń jẹ́ 45. Anabi wa so wọn papọ̀ pé ìwọ lágbájá àti lágbájá, ẹ̀yin máa jọmọ ya ara yín.
Ẹ̀dì kan lé ní.
Lágbájá àti lágbájá, ẹ máa jọmọ ọmọ ya ara yín for better or Or worse, àtìgbàtígbà bá dùn, àtìgbàtígbà bá le.
Worse. Ẹ̀dì kan náà.
Anabi ṣe muhaha yẹn láàrin wọn. Muhaha yẹn, kí làwọn ẹ̀kọ́ ọbẹ̀ tí Nàìjíríà lè lò, àbí kí làwọn tàlímù tó ń bẹ́nu ẹ̀ àti tààfíìrù tó ní lórí ìtìsọ́ọ̀dù lu Mẹ̀dínà? Àkọ́kọ́ ni pé nínú àlànàbì ti kọ́ wa nípa àtàwùzí'ul adil lè tharwa.
Sallallahu alayhi wa sallam.
Àtàwùzí'ul adil lè tharwa, fair distribution of wealth. Nàìjíríà, nínú ọ̀nà tá a lè gbà láti fi adapt concept muaha yẹn tí ó fit to the Nigerian economic context, so òun ni pé kí Nàìjíríà ká lọ ní programu redistribution of wealth àbí wealth sharing. Wealth sharing ní náà à ní pé kí wọ́n máa pín wo, torí pé kò lè work ní Nàìjíríà, ẹ má pín wo.
Àgbọ́yé sà.
Àmárò èyí táwọn ansọ́rí ṣe pẹ̀lú àwọn Muhajirun, tó jẹ́ pé gbogbo dúkìá wọn, wọ́n sọ fún ànábì ni, wọ́n ní amwaluna baynana qata'i.
Àwọn ni wọ́n propose pé kànábì dá gbogbo dúkìá àwọn sí méjì, kídà kan máa lọ́dọ̀ àwọn mọ̀hájírù, kídà kan máa lọ́dọ̀ àwọn.
Allahu Akbar.
Ànábì wa wò pé rárá, torí pé àwọn mọ̀hájírù ní òun mọ nǹkan míì ṣe tó ju owó lọ, tí wọ́n bá ná owó torí ìyẹn tán kọ́, ṣé kí wọ́n wá ní àlètìmádùn kámìl lórí yín ni?
Sallallahu alayhi wa sallam.
Wọ́n di liability nù.
Rárá o, ànábì ní rárá.
Ah, ní pin báwọn.
Ànábì wa ní èyí tí ká ẹ ṣe ni wípé ẹ dìjọ́ máa lóko, ká ẹ jọ máa ṣiṣẹ́, èrè tẹ́ ẹ bá wá ń rí ń bẹ̀ ká ẹ jọ máa pín.
Sallallahu alayhi wa sallam.
Ànábì gbà lọ́wọ́ àwọn tí ò ní, ọlọ́wọ́ àwọn tó ní ó gbà fún Àwọn tí ò ní.
àwọn tí ò ní. Oh.
So, ní Nàìjíríà, tá a bá fẹ́ recover, pé kẹ́kọ́nọ́mì Nàìjíríà yóò pé ká recover, ká padà síbò ti wà tẹ́lẹ̀, kí nǹkan máa lọ dáadáa, àfi ká ní àwọn policies kan. Nínú àwọn policies tá a níyẹn, òun ni pé ìjọba gbọ́dọ̀ kọ́kọ́ mójútó ètò tax, ká máa lo progressive taxation. Nàìjíríà ò ní ànídìí mixed system of taxation, torí wípé èyí tí Nàìjíríà ń ṣe yẹn, ìran zulmu ni. Irú Nàìjíríà kọ́ ni wọ́n ti lo progressive taxation àti regressive taxation papọ̀.
Akramakumullah.
Torí pé nu ti tálíkà tí ò ní, kí ni progressive taxation náà ni wípé ẹni tó ń ṣiṣẹ́, bó o bá ti ń rówó tó, bí income rẹ bá ti tó, bẹ́ẹ̀ náà ni kí tax tó máa san náà ó ti máa tó. Èèyàn mélòó ló ń san tax ní Nàìjíríà nínú àwọn tó lówó? Níbo ni database wà?
Táfi trace here.
Níbo ló wà? So èyí tẹ́ ẹ tún wá ń ṣe fún wa ni pé ẹ tún wá ń gbà nínú tàwa tálíkà, gbogbo kálukú wa ni wọ́n ń yọ lára wa o. Wọ́n ń lo regressive taxation pẹ̀lú wa. Òun ló bí VAT, value added tax.
Added Taxation.
Ẹ pé bó o bá ra ọkà, bó o bá lọ sí eatery, tó o bá jàmàlà nísìnyí báyìí, ₦500 làmàlà tó ní kí wọ́n tà, ₦575 ni wọ́n yọ nú àkáǹtì rẹ̀. Nínú nǹkan tí o tó nǹkan tí ń bẹ lọ́wọ́ títí wa, wọ́n tún gbà á.
Abájọ.
A ní the progressive taxation, ká gbà lọ́wọ́ àwọn tó ní kó lè bá a kárí lọ́dọ̀ àwọn tí ò ní.
Ah, Ọlọ́run, àsìkò.
Kí n máa wálé bọ̀ wá díẹ̀ díẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa wọlé tán yányán.
Allahu akbar.
Lẹ́yìn náà, Nàìjíríà, a need àwọn social welfare programs kan tí ó máa rí sí àwọn nǹkan bíi unemployment benefit.
Ẹ máa wọlé tán yányán.
Unemployment benefit yẹn, ẹrú ẹ̀ lànàbí lò ní Mọ̀dínà láàrin
Sallallahu alayhi wa sallam.
Ẹni tí ò níṣẹ́, kì í ṣe pé kò fẹ́ ṣe o. Ẹni tí ò ríṣẹ́, àbẹ́ni tó ń ṣiṣẹ́ tẹ́lẹ̀ tíṣẹ́ ti padà wàá bọ́ ní So ó gbọ́dọ̀ ní benefit tí ó máa gbà lọ́dọ̀ ìjọba.
Kò ríṣẹ́ ni. ọwọ́ ẹ̀.
Allahu akbar.
So lẹ́yìn náà, health care assistance. Ẹ káàkiri gbogbo hospital, kẹ́ ẹ wo báwo làwọn yẹn ti ń discharge ara wọn nígbà tí ò sówó tí wọ́n fi jẹun bèlè èyí tí wọ́n fi rògùn.
Allahu akbar.
So I need ẹ health care assistance, food assistance, I need ẹ ní Nàìjíríà. Ànábì lò ní Madina.
Sallallahu alayhi wa sallam.
Irú èyí tí wọ́n gbé kalẹ̀ tí wọ́n ń ṣe ní ìwò nísìnyí, ó dáa. Tíjọba bá lè kẹ́kọ̀ọ́ lára bẹ́ẹ̀, kì í bá dáa fúnjọba. Nígbà tí àwọn àfa ni o sọ, mélòó ni wọ́n? Ẹ mi ò ṣe tàkìrù wọn o, àmọ́ ń pa kí wọ́n kéré púpọ̀ ló ń kà. Táwọn àfa bá lè control àwọn èèyàn láwùjọ wọn wípé ẹ wá dá Islamic market kalẹ̀, kí wọ́n máa subsidize iye oúnjẹ fáwọn èèyàn tó mú kí rọrùn wọn máa dé báwọn èèyàn, kí ló ṣèjọba àpapọ̀ tíjọba àpapọ̀ ní tí wọ́n fi lè ṣerú ẹ̀?
Allahu akbar.
Lọ́dọ̀ ànábì láti kọ́ food assistance, ó gbọ́dọ̀ wà, Pension programs àti gbogbo irú àwọn nǹkan torí bí irú èyí, torí bí irú èyí, torí bí irú èyí.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Àwọn wàsáìlú tánàbí ló pọ̀ o.
Ó pọ̀, àsìkò ní ògbà wá.
Ó pọ̀, àsìkò ní.
Àsìkò ní.
Sọ nínú wọn, òun lọ̀rọ̀ zaka. Nígbà tó tí Islam gbé zaka kalẹ̀, kó lè bá gáàpù, kó lè bá fi kí ààlà àbí kí lè ti ń pè é láàrin àwọn tó ní àtàwọn tí ò ní ni.
Odidi ọ̀rọ̀ lèyí ni. Hayyakumullah.
La ilaha illallah.
Wakfu tó gbé kalẹ̀, ọ̀rọ̀ endowment ara ẹni, alhafu alal amal. Anabi ṣe àwọn sàábé lójú kòkòrò nílùú Madina pé ẹ bẹ̀rẹ̀ sí lọ ṣẹ́, kálukú yín ó níṣẹ́ lọ́wọ́.
Tọ́.
Sọ níparí ọ̀rọ̀ mi, eléyìí tí ó máa jẹ́ rìsálà fún ìjọba wa, ìjọba àpapọ̀, òun náà ni pé ìjọba wa Bọ́lá Tinubu, ẹ gbọ̀rọ̀ àwọn èèyàn rò, ẹ gbọ̀rọ̀ àwọn aráàlú rò.
Tí ó máa jẹ́ message fúnjọba àpapọ̀. Kò sí nǹkan títí báyìí.
Ẹ listen sáwọn èèyàn, ẹ má jẹ́ kó dìgbà tí revolution bá tó setting kẹ́ ẹ tó máa wá sáré káàkiri.
Ìsáwọ́rọ̀ bá dìde.
Ẹ wo Kenya, ẹ Ruto àbí Futo lẹ́ ń pè?
Ruto.
Ruto. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ nígbà tí ò fẹ́ tẹ́tí sáwọn aráàlú rẹ̀. Ìjọba Bọ́lá Ahmed Tinubu, ẹ lo ẹ̀kọ́ tẹ́ ẹ kọ́ lára Anabi sallallahu alayhi wa sallam.
Sallallahu alaihi wasallam.
Níjọ́ tẹ́ ebi pọ̀ Mẹdínà, tẹ́ ebi ń pa àwọn èèyàn, Anabi ó máa wá pín múdù támúrù lànàbí máa pín fáwọn èèyàn méjì méjì pé ẹ pín láàrin ara yín kẹ́ jẹ.
Fúnra rẹ̀.
Ẹnìkan wá dìde ńjọ́ kan gbà táwọn anabi parí òun.
Sallallahu.
Ó ní, "Ya Rasulullah, Ahraka butunana tamur wọ́tàkàràkọ̀ tìlẹ̀ unuf.
La ilaha illallah.
Ó ní ànábì, ó ní làbídùn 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 gbogbo gbà.
Ní gbogbo ìgbà.
Gbogbo inú wa ló ti ń gbóná fa. Ó ní làbídùn làbídùn àti yàgbẹ́ yàgbẹ́, ìgbẹ́ gburu là ń yà. Ànábì ní wàláhì sallallahu alayhi
Oh. Sallallahu alayhi wa sallam.
Alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ẹ wo olórí.
Oh. Ẹ̀wọ̀ empathy.
Ànábì ní wàláhì law wajadtu ta'aman law wajadtu khubsan aw lahman la at'amtukumuhu.
Empathy ni. Allah.
Ànábì ní kò sí ni tí n bá ní búrẹ́dì àbí tí n bá ní ẹran ni, ànábì ní wàláhì n bá fún yín jẹ.
Àbí jollof rice.
Ànábì lèmi gan àtàwọn sàábẹ̀ mi, odidi ọjọ́ 18 la lò tá a rí nǹkan gidi jẹ, àfi támúrù là ń jẹ.
Sallallahu alayhi wa sallam.
Allah.
Sallallahu alayhi wa sallam.
So, ànábì tẹ́tí gbọ́ plé àwọn aráàlú rẹ̀, kíjọba ní o tẹ́tí kẹ́ ẹ gbọ́ kí làwọn èèyàn ń fẹ́, kí làwọn èèyàn ń sọ.
Allah.
Torí pé tẹ́ ebi bá pọ̀, táwọn èèyàn ò bá róúnjẹ jẹ, revolution ó bẹ̀rẹ̀, àwọn èèyàn ó bẹ̀rẹ̀ sí commit crime.
Allah.
Nínú riwaya, nínú àdí ọ̀rọ̀ tí wọ́n gbà wá lọ́dọ̀ Abuzari al-Gifari, wọ́n ní Abuzari ní ajibtu liman la yajidu al-quta fi bayti kayfa la yakhruju ala an-nasi sha'iran sayfa. Ó ló ṣe mí léèmọ̀ fẹ́ni tí ò lóúnjẹ tí ò jẹ́nu lé, ẹni tí ò ní gàrí, tí ò lélùbọ́, tí ò ní rẹsì, báwo ni ò ti ní jáde kó mú bọn, kó má dá, kó mú idà, kó yọ ọ́ sáwọn èèyàn. Afa Abu Hasmi nínú Muhalla, nígbà tí ó mọ̀ ṣàlàyé ọ̀rọ̀ ni, ó ní wàláhì, ó ní tí ebi bá fi pa èèyàn kan, tó bá fi wá mú ìbọn àbọ̀bẹ, tó bá fi lọ ká èèyàn kan mọ́lé. So, wọ́n wá pa ó lẹ́ni tó pa yẹn, àfi kí wọ́n gba díyà lọ́wọ́ rẹ̀, àfi kó san owó ẹ̀jẹ̀ ẹni tó pa yẹn.
Allah. Sowó tara.
Torí pé ebi ló a sọ pé kéèyàn máa lọ jalè o, má lọ jalè, má lọ gbé mọ́ o, a encourage rẹ o. A máa ń sọ fún ìjọba pé kó tó di wípé yóò dà bẹ́ẹ̀, ẹ tètè ẹ mẹ́kọ̀ọ́ lára nẹ́bì.
Kọ́mẹ́kọ̀ọ́ lára nàbì.
Ọlọ́run kò ṣe wá pẹ̀lẹ́.
Mawlaya salli wa sallim daiman abada ala habib.
Kabirullaha alikikun. Ẹ dákun, ẹ bá mi gbé títóbi fún Ọlọ́run dáadáa.
Allahu akbar.
Ọ̀rọ̀ yìí pọ̀ wá sí i pọ̀. Ìròyìn anábùwà Muhammad ní tá a lè sọ tẹ́. Ẹ dákun, ẹ bá mi pariwo anábùwà Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ Yorùbá anábùwà Muhammad. Ẹ jẹ́ Yorùbá aná Muhammad lẹ́ẹ̀kan sí i. Ṣèkẹ̀ṣẹ̀kẹ̀ fanabi Muhammad rọ̀bánà ọba mi ta'ala. Jẹ́ ó kárí kó máa yẹ nìkan lẹ̀ látàyè títí dé kíyà ó máa ṣèkẹ̀ṣẹ̀kẹ̀ fanabi Muhammad rọ̀bánà ọba mi ta'ala. Ọlọ́run jẹ́ ó kárí kó máa yẹ nìkan lẹ̀ látàyè
títí dé kíyà ó máa.
Mùmíní, ẹ jẹ́ ká dìde ńlẹ̀, mùmínà, láti kí ọ̀gá wa, nítorí ẹni tó ń ṣàánú wa àti wípé òun ló jíṣẹ́ ńlá. Ṣèkẹ́ṣẹkẹ́ Ànábì Muhammad Rabbana ọba mi ta'ala jẹ́ ó kárí.